Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
The reason why she couldn't come on Sunday was because she was being threatened. She was being threatened. Who are those threatening Madam Iyabo? She said people from Nigeria, even from UK, that they kept on calling her, they kept on calling her number. How do they have her number? How? The question is, how do they have their number? If not that it was the person that Madam Iyabo was calling that gave out her number to people to be calling her that she must not come out. They are the one threatening this woman. Who gave out a number to these people threatening Madam Iyabo? If not for the person that Madam Iyabo was talking to. Why must they be calling her to threaten her? For what? Why must they be threatening Madam Iyabo? Why? Why? What has she done? She came out to say something about Oba Elegushi, and she said she'll be bringing out some proof. She'll be coming out to give us some, to prove herself. So why are you not allowing her to come out on that Sunday that everybody were waiting for Madam Iyabo to come out and talk, but you guys kept on threatening her life? Why are you threatening her? Assuming she lives in Nigeria, you would have gone straight to buy this woman because you don't want the truth to come out. You will be exposed one after the other. By God's grace, you will be exposed. You cannot hide. You cannot hide. You will be exposed. The evildoers will be exposed. Ẹ lè hide. Ẹ lè hide. Ọlọ́run máa tú àṣírí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣèkà, gbogbo ẹ̀yin aṣebi tẹ́ ẹ wà nínú kọ̀rọ̀, tẹ́ ń tafà sínú òkùnkùn, Ọlọ́run máa tú àṣírí yín. Why were you threatening this woman? Why threatening this woman? Who gave out her number to these people threatening her? Who? If not for the person that this woman was talking with. Why are you afraid? Why don't you want this Madam Iyabo to come out? Why? Why? If not that you guys are evil, why do you prevented her from coming? Why do you stop her from coming? From coming out to speak her truth, to speak what she knows. Shebi she was the one talking. Let her talk now. She was the one talking. You let her talk. You don't need to be intimidating her. You don't need to be stopping her. You don't need to be threatening her life. Why threatening her life? Does that mean she will not come out to talk? She will. She will. Of course she will. She will still come out to talk. So listen to her as she talks.
Direct call from Nigeria, from UK, ó lágbára. Torí threatening tí mo ti ń gbà, direct call from Nigeria, from UK, ó lágbára. Torí ẹ̀ ni mi ṣe jáde níjọ́ Sunday, because wọ́n kìlọ̀ fún mi gidi ní pé tí bá jáde níjọ́ Sunday, màá rí nǹkan tó máa ṣẹlẹ̀. Torí ẹ̀ ni mi ṣe jáde.
Now you see that Sunday they threatened Madam Iyabo that if she dare come outside, that she will see, that her eyes will see what she doesn't want to see. That they will make life miserable for her. You see? Why are these people afraid? Why are they not allowing this woman to talk? After all, she has a name. She said she is Iyabo Oyerinde.
So allow her to use her mouth to talk. I don't know why you guys are threatening her. Why? Why the threat? You don't want her to talk. Dey play. You don't want her to talk, abi? Dey play is your name. Dey play. Ta ni mo wá gbé wọlé?
السلام عليكم.
Ah. Oh God. Mo dẹ̀ fẹ́ yọ kúrò, mo lọ tẹ. Mo fẹ́ yọ kúrò ni mo lọ tẹ léyìí o.
One game, please. One game. Baby اشتري له طعام, please. One game.
Kí lè báyìí ẹ́? Kí wàá ní gbogbo òṣì báyìí? Kò ní dáa fún ẹ, olóṣì.
Máa jáde, mi ní sọjọ́ tí máa jáde. Bó ṣe rí díẹ̀, direct call from Nigeria, from UK, ó lágbára. Torí ẹ̀ ni mi ṣe jáde níjọ́ Sunday, because wọ́n kìlọ̀ fún mi gidi ní pé tí máa jáde níjọ́ Sunday, màá rí nǹkan tó máa ṣẹlẹ̀. Torí ẹ̀ ni mi ṣe jáde. Bọ̀ máa jáde, mi ní sọjọ́ tí máa jáde. Bó ṣe rí DNA yẹn, kò tí ì sí bàbá ńlá bàbá bàbá ńlá bàbá bàbá Wùnmí Cynthia Adébánjọ tó máa ní wọn ò ní ṣe DNA yẹn.
Wunmi, can you hear that? This woman kept on emphasizing on that DNA. She said they never born grand grand grandfather of Wunmi, that they never born am well. Make she talk say she no go do DNA. She said that DNA is the principal reason why Mohbad kpai, that that DNA must be done. She insisted that the DNA must be done. Okay, so let's continue.
Wàláì, wọ́n máa ṣe. Ìjàpá ní tóun ò bá ti pé kóun má tiẹ̀ dùn bẹ̀, ó ní tapá titọ́ làwọn máa rún sí i. Wọ́n ti ṣe ti.
She even made a proverb. She said, tortoise said, even if I did not sweeten your soup, that you will use his hand, his legs, his everything, so that you will use it to cook that soup, so that everything, e go dey okay. Invariably, she meant that it's anything it takes for Baba Mohbad to carry out this DNA, that it must be done. Because DNA is the only reason, is one of the cogent reason why Wunmi kpaid Mohbad. That anything it takes for Baba Mohbad to make sure that the DNA is done should be taken, should be considered.
Toxicology wọ́n bà yẹn jẹ́. But DNA, ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo ẹ̀yin òsì, ẹ fi àwọn Láti sílẹ̀ o. Distraction náà jẹ́ o. Orí DNA yẹn ni kẹ́ ẹ jẹ́ ká máa mà mọ́. Ẹ má dẹ̀ yẹ ká fi Wùnmí sílẹ̀. Wùnmí mọ ikú tó pa Mohbad. Gbogbo tí wọ́n ń sọ látijọ́ ẹ̀mí ò dispute ẹ̀.
Da darf ich vorstellen? Filou, moderne Tierarztpraxis in deiner Stadt.
Fast, man schreibt's Filu. Aber ansonsten hast du vollkommen recht.
Ach so, ja klar. Und warum sieht's hier aus wie in einem Café?
Naja, weil uns wichtig ist, dass sich hier alle wohlfühlen.
Mi dispute ẹ o. Wọ́n bà yẹn jẹ́. But DNA, ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo ẹ̀yin host, ẹ fi àwọn Láti sílẹ̀ o. Distraction náà jẹ́ o. Orí DNA yẹn ni kẹ́ ẹ jẹ́ ká máa mà mọ́. Ẹ má dẹ̀ yẹ ká fi Wùnmí sílẹ̀. Wùnmí mọ ikú tó pa Mohbad. Gbogbo tí wọ́n ń sọ látijọ́ ẹ̀mí ò dispute ẹ̀.
Mi dispute ẹ o. Nǹkan kan ni mo mọ̀ ní pé.
Tẹ́mi ọmọ Ọlọ́run, are you abusing Madam Iyabo? You said back to sender. Ah, are you referring to? Okay. Mọ́mí, ẹ̀yin kọ́ ló ń bá wí máa ẹ kúrọ̀lẹ́ mà. Kò ń ṣẹ̀yìn ló ń bá wí, ara wa ni. Ẹ̀yin kọ́ ló ń kó. Bóyá comment ẹ̀, maybe the comment is not explanatory enough. Ẹ̀yin kọ́ ló ń bá wí, kò lè bá yín wí. Ṣẹ gbọ́ mà, kò lè bá yín wí. Ẹ̀yin kọ́.
Wùmí sílẹ̀. Wùmí mọ ikú tó pa Mohbad. Gbogbo tí wọ́n ń sọ látijọ́ ẹ̀, mi ò dispute ẹ̀.
She said we should not leave Wunmi alone and that we should leave what's his name? Igewedu Lati. Please, I'm using this medium right now. Please, all the hosts, let us leave Lati right now, okay? We are not leaving Lati, maybe we are not leaving Lati because we are Ojo. Kí ló ń jẹ́ Ojo? No, not that we are Ojo, but because Lati, you see, all of them, they've been given assignment to do in order for them to distract us from talking about this. Okay? They've been, yeah. It's not that we are weak, not that we are weak or we cannot face Lati, okay? But I can now see, for because of what Madam Iyabo said right now, so I now reason along with her that yes, it is true that we should leave Lati, we should leave all of them, okay? Let us just focus on DNA, okay? Let us leave Lati alone. Lati will drag Baba Mohbad to any, let him continue dragging Baba Mohbad. Thank you, coward, coward yẹn ni mo fẹ́ rántí. Thank you so much. Let Lati continue to drag Baba Mohbad. Who is this? Yeti, your future wife. Please, I will mute you. Yeti, I will mute you. Yeti, I will mute you. Okay? Who will pay for the DNA? I will pay. Yeti, Comfy will pay for all the DNA. I, Comfy, will pay for the DNA. Okay? Okay? You can go and feed your people back. Comfy will pay for the DNA. Okay? Everything is going to my, you know, is on my own account. I'm going to pay. Please. Comfy is going to pay for the DNA. We are going to do tissue-based DNA, àbí kí náà ti ń pè, tissue-based DNA. And we are not doing it with Iya Mohbad. And who is Iya Mohbad? Who is Iya Mohbad? Mohbad does not have father, have mother. Mohbad does not have mother. I will pay it. I'm going to fund it. Okay? Yeti, I am going to fund it. If you like, say, Comfy, you don't have money. Kiriko. Maybe I have money o, or I don't have money. Ìpàdé ó di ojú ọ̀dàn. Whether I have money or I don't have, ìpàdé dorí ọ̀dàn. Let the time comes. And please, I want to sound this warning to all the olórí burúkus. I want to sound this warning to anti-DNAs. I want to sound this warning to the anti-DNA hosts, anti-DNA bloggers. Please, when the time comes, tá bá ti ń sọ̀rọ̀ DNA wa, when the time comes, please do not interfere. Do not interfere. Okay?
Do not interfere. Tá bá ti ń raise owó DNA wa, please, we are not referring to you. We are going to raise money. Ẹ gbọ́ mi àbẹ́ down. The anti-DNAs. Ẹ̀yin cry cry baby, we are going to raise money. The anti-DNA, ikú máa pa yín tẹ́ bá fi 10 kọ́bọ̀ sí. Ikú máa pa yín. Ikú ó máa pa yín tẹ́ bá fi 10 kọ́bọ̀ yín sí. Because we will not come to you. We will not come to you. We the pro DNAs, àwa la máa máa sọ láàrin ara wa on our platforms. And the people, àwọn gallant commenters, the gallant people tẹ́ pọ́n máa donate, they will donate. Ikú máa pa gbogbo ẹ̀yin anti-DNAs. We are going to raise money and we will raise it. Ẹ dẹ̀ máa gbé ògùn jẹ. We will make sure pé ẹ gbé ògùn jẹ. We will raise it. Read my lips. We are going to contribute for DNA. All anti-DNAs should please mute. They should mute. All anti-DNA should go and die. Yes. All anti-DNAs should go and buy. We are going to raise the money. When the time comes, you will all see. Etí lẹ máa fi gbọ́. Etí yín báyìí lẹ máa fi gbọ́. If you put your 10 kobo in that owó tá bá ń raise, with that your money that you put money, that money will turn to curse on your head, on your generation. Ẹ̀yin anti-DNA, ẹ̀yin anti-DNA, we are going to raise funds. Ikú, ikú, ikú ó yára bá mi pa yín. DNA is a must. DNA is a must. It is sacrosanct. It is a must. Ẹ máa sun ẹkún, màá gbé korobá síwájú mi, màá gbé korobá síbẹ̀, màá gbé korobá síwájú mi báyìí. Any day tá bá ti ń raise fund, I will put bucket in my front so that you can start crying inside. Orí yín ti burú. We will contribute it, either the devil likes it or not.
Mi ì dispute ẹ o. Nǹkan kan ni mo mọ̀ ní pé bí ikú ilé ò bá pa ni, tòde ò lè rí èèyàn pa. Ikú wọ́n dẹ̀ ní pé kò nǹkan kò ní ṣàgbà kó má ṣe lójú fìrí. Mohbad ò ṣàdédé kú. Tó bá jẹ́ ẹni tí wọ́n wí yẹn náà ló pa á, bọ́ kì í ṣe pé òun ló wọlé tó wá pa á. Ó ní èèyàn kan tí wọ́n lò láti pa òun, láti pa.
You are right. Madam Iyabo is right. What she said was, there are some people that came. There are some, in fact, we can see now that there are some boys that came inside that house. People like, kí lorúkọ bọ̀bọ́ yìí? This guy with dreadlock, Ade West, and the other guy, OG. We can see that they have swollen faces, swollen head, swollen whatever. Eh? They came inside that house to support Wunmi to beat Mohbad to death. That was what she meant. They came inside that house to beat Mohbad to death because Mohbad to beat Wunmi. Mohbad beat Wunmi to the extent of her having horns, punches like this on her forehead. So what are we talking about? What she's saying, she's not wrong in what she's saying. Because our gangan, we saw it. We saw punches on Wunmi's head. So what are you talking about? Ikú máa pa gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀ ń threaten ìyá yẹn. Why are you threatening her? Who gave her number out if not the person that she was talking with? Ikú máa pa gbogbo yín papọ̀, ẹ̀ ní jèrè. Gbogbo ẹ̀yin tẹ́ fi nọ́mbà ìyá yẹn tẹ́ fi síta fún àwọn tó máa threaten ìyá yẹn.
Ikú òjijì máa pa yín, stroke máa mú yín lápá, àrùn rọmọlápá rọmọlẹ́sẹ̀ máa ṣe yín, stroke máa mú yín sẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ lọ ju nọ́mbà ìyá yẹn síta, come and threaten ìyá yẹn. Who are those threatening that woman in UK? This Otunba is living in UK. Otunba is fond of threatening people. Otunba, you must be one of those threatening this woman. Otunba, not Otunba Elegbo. Otunba in UK. Otunba Temitope, ikú máa pa ẹ́, ló ṣàlàyé bàjẹ́. I want your fake letter again in my green app. Send your fake letter in my green app. Kò gbọ́jọ́ ikú ní kíákíá, olóṣì. Ọ̀túnba Temitope, I mean, is one of them threatening this woman. I know he will be one of them because he's fond of that.
Mohbad.
That is the question. Where do they get her number from? They got her number from the person that was that he and this Madam Iyabo were talking together. As in, the woman and the person that was talking with Madam Iyabo, that's the person that gave out the number. Because how did they got Madam Iyabo's number? That they were now calling her, calling her. Orí yín ti burú, ẹ ti ya wèrè mọ́ tilẹ̀. Àkọ́bí yín ó máa fò ṣánlẹ̀ kú. Àbí I mean, second born yín, third born yín, àbí gbẹ̀yìn ọmọ yín máa kú.
Ẹni tí wọ́n dẹ̀ lò inú ilé yẹn náà ló wà. Olè ilé ló kó olè ilé jáde. DNA yẹn, ẹ má ẹ wọ, ẹ má gbọ́ nǹkan kan mọ́ lórí ọ̀rọ̀ àwọn Làtí, ẹ má tiẹ̀ ẹ má
Àgbọ̀ nǹkan kan mọ́, àgbọ̀ anything mọ́. Let Lati continue to bark. Let Atiso Lati di Rottweiler. We've turned him to Rottweiler. Let him continue to bark. Please, all hosts, let us continue to post about DNA. Let's continue to talk, deliberate on DNA. Let's continue to play videos about DNA. Let's continue to play music. Tani Baba Baby, anything about DNA. Let's continue to play it. You see, Lati is just a distractor. He is a born distractor. We shouldn't give him relevance anymore. Okay? When the time comes, we can answer him, but not now. À ń ṣe ọ̀rọ̀ DNA ni. They don't want us to talk about it. Ẹ fẹ́ fi àkàrà, ẹ fẹ́ fi gba nǹkan lọ lọ́wọ́ wa, lọ́wọ́ ọmọdé wa, irọ́ lẹ pa. Irọ́, you cannot. You cannot. We are too wise for that. We are too wise for that. Ànígbà àtẹ̀lẹ́gbà láyé. Please, every host, let us be focused. Let us focus on DNA. Okay? Nonsense. DNA is the answer. And Mẹ́tàlá Wùmí cannot say no. Mẹ́tàlá Wùmí cannot say no.
sọ nǹkan kan mọ́ lórí wọn. Orí Wùnmí àti DNA. A dẹ̀ máa ṣe justice fún ọmọ Liam yẹn bọ́ tiẹ̀ ní mo gbọ́ bì kan lánàá tí wọ́n náà sọ pé wọ́n ti change orúkọ ẹ̀. Wọ́n náà ti change orúkọ ẹ̀ because wọn ò fẹ́ kórúkọ yẹn kó mọ lára dàgbà pé wọ́n ti change orúkọ ọmọ yẹn. Mi wàá mọ orúkọ tán change ẹ̀ sí báyìí. But ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi títóbi Ọlọ́run ọba bẹ̀yìn. DNA yẹn ni, ta ni bàbá baby? Ó ní wọ́n gbé.
Wọ́n tẹ̀ sọ, Fọláṣadé even said it. Fọláṣadé said Wunmi has changed the boy's name. That Wunmi has done passport for that boy and she has changed the name. That she used another name entirely. She used another name for that boy.
DNA is a sure banker. A máa ṣe DNA yẹn. A máa ṣe DNA. A máa ṣe DNA. I don't, all of a sudden, all of them, they started hiding. They started talking against DNA. Ah ah, ah ah, ah ah. Tó bá ń pèèyàn ní àbí fún rárá, èèyàn máa pa fún ẹ̀ mọ́ ni. You see, all of them, that's, you see, there are so many factors to be considered, for you to know that these people have been paid. Why are they now saying no to DNA? Hey, God. Hey, have they forgotten so soon? Wípé a jọ ń pariwo DNA, DNA is a must, DNA is a must. So kí ni nǹkan tó change ẹ̀ ń sìn? Is it because you don't want to pay? Don't pay. Don't pay. Is it because you don't want to pay money? You don't want to contribute money? That's why you suddenly change and say, they should not do DNA. O, you are not supporting the DNA. Ah ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ojú yín ló máa ṣe. Eh? We are not forcing you to, we don't even want anti-DNA people to pay. Don't contribute. Don't contribute. We will fund it. A máa fund it. Okay? We go fund am. Ah, all of a sudden, all of them said no to DNA, no to DNA. They turned to the Wunmi team. They turn to all this not say no to Abikina, say no to DNA. All this Wunmi team. Because you don't want to contribute. Tẹ́ bá I will, mo máa ṣẹ́ èpè fún yín if you should contribute a dime. If any anti-DNA should contribute a dime to this our DNA stuff, owó yẹn lẹ máa fi sin òkú ọmọ yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ̀yin anti-DNA, tẹ́ bá sọ wípé you just want to test it, ẹ wá lọ fi $1 síbẹ̀. For you to have done that, ẹ máa fi ọwọ́ yín yẹn máa fi gbé ọmọ yín sí. Bẹ́ẹ̀ ni, don't contribute. Do not contribute. Anti-DNAs should not contribute. We don't want your money. We don't want your money. Please. Àtó gbangba sùn lọ́yẹ́, a máa contribute owó yẹn. We don't want you. We don't want you. Olówó kì í pariwo. Ẹ̀yin olòṣì lẹ máa gbó káàkiri. Only you are all paupers. Kẹ lọ get out, kẹ get out. Àtò olórí burúkú, olórí burúkú ètò ló ń jẹ́ Papa Bingo yìí, ó máa gbókú níṣẹ́. Ẹ̀yin Rottweilers, ẹ pọ̀ nínú justice yìí. Gbígbó ni ẹ máa gbókú. Ẹ máa gbókú ni. Bẹ́ẹ̀ ni, you cannot distract us. A máa pa yín tì. A máa kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó wá fi àbọ̀ fún adìyẹ yín. Ẹ máa ṣorí burúkú yín. We will not look at you. We will not mind you. But for you to distract us, ẹni tó fún yín lówó kó lọ gba owó, kó lọ gba refund. You cannot distract us. Okay? You can't distract us. In fact, the people that sent you to come and distract us, wọ́n máa, they will be biting their fingers. Wípé kí ló dé tí ẹ lè tí tẹ́ pé iṣẹ́ tí wọ́n rán yín ẹ lè jẹ, ẹ ní lè jẹ. I will make sure I frustrate your reasons for distracting us. We are going to frustrate you. Please, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ nípa DNA. DNA nìkan ni o. DNA nìkan, ẹ palà títì. Not because pé bóyá òjò ni wá, pé we are not cowards, we are not, but because we don't want you to distract us.
We will continue to remind Wunmi every day that she should not forget she will do that DNA. You will do it. You will do the DNA. Wàá ṣe mọ̀nàkà. You go do am. Wunmi, you go do that DNA. When the time comes, Baba Mohbad, they will send you letter. You will get your letter for the date of the appointment. Okay? You will be notified. The day you will carry your son to where they want to take his sample. Distraction kankan with no, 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 not this time around. We are not tired of you. Gbogbo ẹ̀yin noise makers yẹn, we are not tired of you, but we want to face this DNA because you were paid to come and distract us, to come and make us not to talk about DNA.